We shall continue praising the Lord in the 31st Annual Convention of Surulere area. While we sing from our redemption hymn, hymn 7, a ó máa yin Ọlọ́run sí i nínú ìpéjọpọ̀ mímọ́ 31 irú rẹ̀ ti ìjọ àpọ́sítélì náà ìpínlẹ̀ Sùúrùlérè. Nígbà tí a kọ láti inú ìwé ìràpadà wa orin ìkeje ní ìbẹ̀rẹ̀ orin, hymn 7. With harps and with verse there sound a great song in the presence of Jesus, and sing this new song unto him who has loved us and has washed us from sin. Unto him be the glory forever. Amen. They sang as it were a new song before the throne.
Unto him who hath loved us and washed us from sin. Unto him be the glory forever. Amen. All these was yet sinners defiled in his sight, and in pure garment in praise and unite. Unto him who has loved us and washed us from sin. Unto him be the glory forever. Amen. He maketh the river a priest and a king. He hath taught us and taught us this new song to sing. Unto him who hath loved us and washed us from sin. Unto him be the glory forever. Amen. Our peace and hopeless, we sinners have been. He never had loved us till grace from our sin. Unto him who has loved us and washed us from sin. Unto him be the glory forever. Amen. Aloud in his praises, our voices shall ring, so that others believing be still
Amen. Father, I want to thank you. Thank you for last year. Thank you for this year. Thank you for another grace for bringing us here safe and sound. We want to appreciate you. We have danced. We have brought our offering. We pray that our worship, our praises will be acceptable unto you in the name of Jesus. This service, you will have your way. In this service, let there be blessing. There shall be blessing. There shall be blessing. There shall be transformation. And our life will never remain the same. All our Father, you know, but you will pray. You will feed them to the brim. And your name alone will be glorified. The offering we have brought unto you will sanctify it for the use of the glory. In the name of God the Father, and of the Son, and of the Holy Spirit. Hey.
We give glory, honor, and adoration to the Almighty God who has spared our lives to see this glorious day.
Lẹ́ẹ̀kan sí a fi ògo, ọlá àti ọ̀wọ̀ fún Ọlọ́run wa alágbára, ẹni tí ó pa ẹ̀mí wa mọ́ tí ó sì tún rí ká ní òní ní lẹ́ẹ̀kan sí i.
This is the 31st annual Surulere Area Convention.
Èyí ni ìpéjọpọ̀ mímọ́ ti ìpínlẹ̀ Sùúrùlérè ìkọkànlélọ́gbọ̀n irú rẹ̀.
And the theme of the convention is "Seek the Lord and you shall live." And it is taken from the book of Amos, chapter 5, verse 6.
Kókó ti ìpéjọpọ̀ mímọ́ ló wí pé ẹ wá Olúwa, ẹ̀yin ó sì yè. A sì rí èyí láti inú ìwé Ámósì orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹfà.
It is on this theme that choruses shall be sung, anthems shall be rendered,
Lórí kókó yìí ní orin àtẹ́wọ́ la ó máa kọ àti orin àdákọ.
There shall be teachings and there shall be messages on this theme.
Lórí kókó yìí bákan náà ni àwọn ìdánilẹ́kọ̀ọ́ yóò wà lé lórí àti iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀.
Therefore, as children of God, let us listen attentively to learn at the feet of our Lord Jesus Christ.
Nítorí náà, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká fetí sílẹ̀ kí a farabalẹ̀ láti kọ́ lé ẹsẹ̀ Jésù Kristi Olúwa wa.
I pray that every one of us shall be blessed bountifully in Jesus' name.
Mo sì gbàdúrà wípé ẹnì kọ̀ọ̀kan wa ni yóò di alábòkún fún ní ọ̀pọ̀lọpọ̀ ní orúkọ Jésù.
Hallelujah.
Hallelujah. Ògo ni fún Bàbá.
Hallelujah. Ògo ni fún Ọmọ. Hallelujah. Ògo ni fún Ẹ̀mí Mímọ́.
Tẹ́wọ́ gbọpẹ́ wa.
Ọpẹ́ la mú wá fún ọ, Bàbá wa. Olóore, ìyìn la mú wá fún Ọlọ́run wa tó dá wa sí látọdún tó kọjá títí dọdún yìí. Ikú kò ní wá gbèsè, àrùn kò ní wá mọ́lẹ̀. A tún pàdé nínú ìpéjọpọ̀ mímọ́ yìí o.
A gbé ọ ga, Ọlọ́run wa.
Hallelujah.
Ògo ni fún Bàbá. Hallelujah. Ògo ni fún Ọmọ. Hallelujah. Ògo ni fún Ẹ̀mí Mímọ́. Mẹ́ta lọ́kan. Tẹ́wọ́ gbọpẹ́ wa.
Ẹ̀yin ará,
Ẹ̀yin ará, a kí yín kú àbọ̀ sínú ìpéjọpọ̀ mímọ́ ọdún yìí o. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká tẹ́tí ká fi gbàgbọ́ kan gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ̀yin ará,
Ẹ̀yin ará, a kí yín kú àbọ̀ sínú ìpéjọpọ̀ mímọ́ ọdún yìí o. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká fetí sílẹ̀, ká fi gbàgbọ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Gbogbo
Ìpàdé yìí o ní pé ẹ wá Olúwa, ẹ̀yin ó sì yè. Ẹ wá Olúwa, ẹ̀yin ó sì yè.
Gbogbo ọ̀rọ̀ yìí.
Ìpàdé yìí o ní pé ẹ wá Olúwa, ẹ̀yin yóò sì yè. Ẹ wá Olúwa, ẹ̀yin yóò sì yè. Ká wá Olúwa nínú ìwà mímọ́. Ẹ jẹ́ ká wá Olúwa nínú iṣẹ́ rere, nínú ìfẹ́ pípé, nínú ìdájọ́ òdodo, nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú àdúrà, nínú ìgbọràn sí Olúwa. Bí a bá ṣe wọ̀nyí o, ó dájú pé àwa ó yè.
Bàbá ràn wá lọ́wọ́, fún wa fún ẹ̀mí mímọ́ rẹ, bí a ti ń gbọ́ ọ̀rọ̀ rẹ nínú ìpéjọpọ̀ yìí, fún wa létí ìgbọ́ àti àyà ìgbàṣe, kí a lè mú wọn lò, ó lè ṣe wá ní rere. Bàbá.
Bàbá ràn wá lọ́wọ́, fún wa fún ẹ̀mí mímọ́ rẹ, bí a ti ń gbọ́ ọ̀rọ̀ rẹ nínú ìpéjọpọ̀ yìí, fún wa létí ìgbọ́ àti àyà ìgbàṣe, kí a lè mú wọn lò, kó lè ṣe wá ní rere.
Bàbá ràn wá lọ́wọ́, fún wa fún ẹ̀mí mímọ́ rẹ, bí a ti ń gbọ́ ọ̀rọ̀ rẹ
nínú ìpéjọpọ̀ yìí,
fún wa létí ìgbọ́ àti àyà ìgbàṣe, kí a lè mú wọn lò, ó lè ṣe wá ní rere. Bàbá.
Bàbá ràn wá lọ́wọ́, fún wa fún ẹ̀mí
mímọ́ rẹ,
bí a ti ń gbọ́ ọ̀rọ̀ rẹ nínú ìpéjọpọ̀ yìí, fún wa létí ìgbọ́ àti àyà ìgbàṣe, kí a lè mú wọn lò, kó lè ṣe wá ní rere.
Bàbá ràn wá lọ́wọ́, fún wa fún ẹ̀mí mímọ́.
Ràn wá lọ́wọ́, Fún wa fẹ̀mí mímọ́ rẹ,
Tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ nínú ìpéjọpọ̀ yìí, fún wa létí ìgbọ́ àti àyà ìgbàṣe, kí a lè mú wọn lò,
fún wa létí ìgbọ́ àti àyà ìgbàṣe, ó kó lè ṣe wá ní rere.
Bàbá.
Bàbá ràn wá lọ́wọ́, fún wa fún ẹ̀mí
mímọ́ rẹ, gbọ́ ọ̀rọ̀
bí a ti ń ọ̀rẹ́ nínú ìpéjọpọ̀ Fún wa létí ìgbọ́ àti àyà ìgbàṣe kí a lè mú wa lò kó lè ṣe wá níre.
ìpéjọpọ̀
Bàbá, ràn wá lọ́wọ́, kó wá fún ẹ̀mí mímọ́ rẹ bí a ti gbọ́ ọ̀rọ̀ rẹ nínú ìpéjọpọ̀ yìí. Fún wa létí ìgbọ́ àti àyà ìgbàṣe kí a lè mú wọn lò kó lè ṣe wá ní rere.
The portion of the scripture chosen to be read in this welcome service of the 31st Surulere Area Annual Convention is the book written by Prophet Amos, chapter 5. And we shall read from verse 1 to verse 14. The book of Amos, chapter 5. We are reading from verse 1 to verse 14. Amos chapter 5, from verse 1 to verse 14, I read. Hear ye this word which I take up against you, even a lamentation, O house of Israel. The virgin of Israel is fallen. She shall no more rise. She is forsaken upon the land. There is none to raise her up. For thus says the Lord God, the city that went out by thousand shall live at hundred, and that which went forth by 100 shall leave 10 to the house of Israel. Thus says the Lord unto the house of Israel, seek ye me, and ye shall live. But seek not Bethel, nor enter into Gilgal, and pass not to Beersheba, for Gilgal shall surely go into captivity, and Bethel shall come to naught. Seek the Lord, and ye shall live, lest he break out like fire in the house of Joseph, and devour it, and there be none to quench it in Bethel. Yea, who turn judgment into woodworm, and leave off righteousness in the earth. Seek him that maketh the seven stars, the Orion, and turneth the shadow of death into the morning, and maketh the day dark with night, that calleth for the waters of the sea, and poureth them out upon the face of the earth. The Lord is his name. That strengtheneth the spoiled against the strong, so that the spoiled shall come against the fortress. They hate him that rebuketh in the gates, and they abhor him that speaketh uprightly. For as much therefore as your treading is upon the poor, and ye taketh From him bundles of wheat. Yea, have built houses of heaved stone, but ye shall not dwell in them. Ye have planted pleasant vineyards, but ye shall not drink wine of them. For I know your manifold transgressions and your mighty sins. They afflict the just, they take bribe, and they turn aside the poor in the gates from their right. Therefore, the prudent shall keep silent in that time, for it is an evil time. Say good and not evil, that ye may live. And so the Lord, the God of hosts, shall be with you as he has spoken. Here we end this reading. We ask that the Lord will make us the readers and the doers of his word for the salvation of our souls.
That wonderful name, Jesus, that wonderful name.
Orúkọ ìyanu ńlá ni.
Jesus,
Jésù.
That wonderful name.
Orúkọ ìyanu ńlá ni.
Jesus, There is no other name I Hallelujah.
Jésù. Kò sí orúkọ ojúmọ̀.
That wonderful name.
Jesus.
That wonderful
Wonderful name. Oh, Jesus. That wonderful name. Jesus. There is no other name I know.
Jesus. That wonderful
Wonderful name. Jesus. Hallelujah. That's wonderful name. Jesus. There is no other name I know.
I give glory, honor, and adoration to the Almighty God who has counted us worthy to be alive today.
Mo fi ògo, ọlá àti èyí tí ó yẹ fún Ọlọ́run alágbára, ẹni tí ó kà wá sí láàyè láti wà níbí nínú ìpéjọpọ̀ ti ọdún yìí.
I also appreciate him for making this day a reality, the day that we begin our 31st annual convention.
Mo sì tún mọ rírì rẹ̀, ẹni tí ó mú kí a wà láàyè láti tún ṣe ẹlẹ́rìí ní ìbẹ̀rẹ̀ ti ìpéjọpọ̀ mímọ́ ẹlẹ́kọ̀ọ́kànlélọ́gbọ̀n irú rẹ̀ ti ìpínlẹ̀ Sùúrùlérè.
If Christ tarries, may we witness many of these days in our lifetime in Jesus' name.
Bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, mo gbàdúrà kí àwa kí ó tún ṣe ẹlẹ́rìí irúfẹ́ àwọn ìpéjọpọ̀ mímọ́ yìí ní orúkọ Jésù.
I also want to thank my father in the Lord, the Vice President of the Apostolic Church Nigeria and Lona Territorial Chairman, Father, our Father, Pastor Dr. S.G.O. Uye. I pray the Almighty God will continue to renew his strength in Jesus' name.
Mo sì tún dúpẹ́ lọ́wọ́ bàbá mi nínú Olúwa, ẹni tí í ṣe igbákejì ààrẹ ti ìjọ àpọ́stélì náà àti alága àyíká lọ́nà, ohun bàbá mi tí í ṣe bàbá wa, olùṣọ́ àgùntàn SGO Uye. Mo sì gbàdúrà wípé kí Olúwa kí ó lọ́ra ẹ̀mí wọn.
I also want to appreciate all the LAWNA principal officers, even though they are not here because of one assignment or the other. I pray the grace of God will not depart from any of them in Jesus' name.
Mo sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tí ṣe òpó ti àyíká lọ́nà, bí ó tilẹ̀ jẹ́ wípé wọn kò sí níbí yìí nítorí àwọn iṣẹ́ àkànṣe kan tàbí èkejì. Àdúrà mi ni wípé oore ọ̀fẹ́ Ọlọ́run kì yóò fi ayé wọn sílẹ̀.
My appreciation also goes to the LAWNA Executive Council, General Executive Council, General Council, ministers of God in their categories, all church officers, and the saints in Surulere area. The Almighty God will continue to uphold you with his right hand of righteousness in Jesus' name.
Mo sì tún mọ rírì àwọn bàbá tí ṣe ìgbìmọ̀ tí aláṣẹ ti àyíká lọ́nà, ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò, ìgbìmọ̀ gbogbogbò, àwọn ìránṣẹ́ Ọlọ́run ní onírúurú, àwọn olóyè ìjọ àti ọmọ ìjọ tí ṣe àwọn ènìyàn mímọ́ Ọlọ́run. Àdúrà mi ni wípé ọwọ́ ọ̀tún òdodo Olúwa yóò gbé wa ró.
As you are all aware,
Gẹ́gẹ́ bí àwa ti mọ̀,
this is the 31st Surulere Annual Area Convention.
Èyí ni ìpéjọpọ̀ mímọ́ 31 irú rẹ̀.
And the theme of the convention is "Seek the Lord and you shall live."
Àkòrí tí ìpéjọpọ̀ mímọ́ náà ló wí pé ẹ wá Olúwa, ẹ̀yin ó sì yè.
Seek the Lord and you shall live.
Ẹ wá Olúwa, ẹ̀yin ó sì yè.
And it is taken from the book of Amos, Amos chapter 5, verse 6.
A sì rí i láti inú ìwé wòlíì Ámósì orí 5 ẹsẹ̀ 6.
Amos chapter 5, verse 6.
Ámósì orí 5 ẹsẹ̀ 6.
The Bible says,
Bíbélì wí pé,
"Seek the Lord and you shall live, lest he breaks out like fire in the house of Jacob and devour it, and there be none to quench it in Bethel."
Ẹ wá Olúwa, ẹ̀yin ó sì yè, kí ó má bàa ẹ wá Olúwa, ẹ̀yin ó sì yè, kí ó má bàa gbilẹ̀ bí iná ní ilé Jósẹ́fù, àá sì jó oorun tí kì yóò fi sí ẹnìkan láti pa á ní Bẹ́tẹ́lì.
The theme is "Seek ye the Lord and you shall live."
Àkòrí náà ni pé ẹ wá Olúwa, ẹ̀yin ó sì yè.
Seek the Lord and you shall live.
Ẹ wá Olúwa, ẹ̀yin yóò yè.
This year convention is the central and primary message of Amos.
Ìpéjọpọ̀ mímọ́ ti ọdún yìí ó dúró Kókó ìpéjọpọ̀ mímọ́ ti ọdún yìí ó dúró lórí iṣẹ́ ìránṣẹ́ ti wòlíì Mósè Ámósì.
The theme Seek the Lord and you shall live is the central theme and primary message of the book of Amos.
Ẹ wá Olúwa, ẹ̀yin ó sì yè. Ó jẹ́ kókó ọ̀rọ̀ tó ṣe gbòógì tí ó dúró lórí ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wòlíì Ámósì.
He said, "Seek the Lord and you shall live.
Ó wí pé, Ẹ wá
Lest he breaks out like fire in the house of Jacob and devour it, and there be none to quench it in Bethel." That is Amos chapter 5, verse 6.
Ó wí pé ẹ wá Olúwa, ẹ̀yin ó sì yè, kí ó má bàa gbilẹ̀ bí iná ní ilé Jósẹ́fù, á sì jó oorun tí kì yóò fi sí ẹnìkan láti pa á ní Bẹ́tẹ́lì.
And in Amos chapter 5, verse 14.
Nínú ìwé Ámósì bákan náà orí 5 ẹsẹ̀ 14.
Amos chapter 5, verse 14.
Ámósì orí 5 ẹsẹ̀ 14.
Again, he implores that Seek good and not evil, that you may live, and so the Lord, the God of hosts, shall be with you as you have spoken.
Lẹ́ẹ̀kan sí ló sì tún rọ̀ pé ẹ máa wá ire, kì í sì ṣe ibi, kí ẹ bá lè yè. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun yóò sì pẹ̀lú yín bí ẹ̀yin ti wí.
Question now is, who was Amos?
Ìbéèrè ni wípé, ta ni Ámósì?
Who was him? Who was Amos?
Irú ẹni wo ló jẹ́? Ta ni Ámósì?
Amos himself said
Ámósì fúnra rẹ̀ wípé
that he was not a prophet.
wípé òun kì í ṣe wòlíì.
He was not the son of a priest.
Kì í sì ṣe ọmọ àlùfáà.
Amos was a herdsman.
Ámósì jẹ́ darandaran.
But God gave him a vision of the future and told him to take his message to Israel, the northern kingdom.
Ọlọ́run fún un ní ìran nípa ti ilẹ̀ Ísírẹ́lì àti ọjọ́ iwájú rẹ̀. Ó sì fún un ní àwọn iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ nípa ìjọba mìíràn.
For instance, in Amos chapter 7, verse 14,
Fún àpẹẹrẹ, nínú ìwé Ámósì orí 7 ẹsẹ̀ 14.
Amos chapter 7, verse 14.
Ámósì orí 7 ẹsẹ̀ 14.
Amos himself said,
Ámósì fúnra rẹ̀ wípé,
Then answered Amos and said to Amaziah, "I was not a prophet, neither was I a prophet's son, but I was an herdsman and a gatherer of sycamore fruit."
Nígbà náà ni Ámósì dáhùn, ó sì wí fún Amasia pé, èmi kì í ṣe wòlíì rí, bẹ́ẹ̀ ni èmi kì í ṣe ọmọ wòlíì, ṣùgbọ́n olùṣọ́ àgùntàn ni èmi àti ẹni tí máa ń ká èso ọ̀pọ̀tọ́.
And the Lord took me as I followed the flock, and the Lord said unto me, "Go prophesy unto my people Israel."
Olúwa sì mú mi bí mo ti tọ́ agbo ẹran lẹ́yìn. Olúwa sì wí fún mi pé, lọ sọtẹ́lẹ̀ fún Ísírẹ́lì ènìyàn mi.
He was not a pastor,
Kì í ṣe olùṣọ́ àgùntàn, kì í sì ṣe wòlíì,
he was not a prophet, not even the son of a priest.
Kì í tilẹ̀ ṣe ọmọ àlùfáà.
He was a herdsman.
Ó jẹ́ daran Ó jẹ́ darandaran.
He was a herdsman. And God decided to send him on an errand.
Ọlọ́run sì pinnu láti rán an níṣẹ́.
And he delivered the message.
Ó sì jẹ́ iṣẹ́ náà.
Therefore, whenever God decides to use you for his work,
Nítorí náà, nígbàkúgbà tí Ọlọ́run bá fẹ́ lò ọ́ fún iṣẹ́ rẹ̀, má ṣe kọ̀.
don't decline. Who was this Amos?
Ta ni Ámósì yìí?
Amos means burden or burden bearer.
Ámósì jẹ́ aru ẹrù tàbí agbé ẹrù.
He was a burden bearer.
Ó jẹ́ ẹni tó máa ń gbé ẹrù.
He carried the heavy burden of God's message to Israel.
Ó máa ń gbé ẹrù wíwo ti iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì.
Now let us quickly examine the setting of his prophetical message. The setting of his prophetical message.
Ẹ jẹ́ kí a lọ láti ṣe àyẹ̀wò àwọn ìpele àbí ètò iṣẹ́ ìránṣẹ́ ìsọtẹ́lẹ̀ rẹ̀.
And I'm going to summarize that.
Mo sì máa sọ lé ọ̀nà tó kúrú jùlọ.
The setting or the background of his message.
Ètò tàbí àpilẹ̀kọ iṣẹ́ ìránṣẹ́ ìsọtẹ́lẹ̀ rẹ̀.
Amos ministered as a prophet to Israel at the nation's apex of prosperity and political power.
Ámósì nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ṣiṣẹ́ ìránṣẹ́ fún àwọn Ísírẹ́lì nípa ní àkókò ìṣerere tàbí ọrọ̀.
Ní àkókò. At the nation's apex of prosperity and political power.
Ní àkókò tí ìjọba olóṣèlú tó ní agbára àti ti ọrọ̀.
God had richly blessed them.
Ọlọ́run bùkún fún wọn ní ọ̀pọ̀lọpọ̀.
A prosperous nation.
Ó jẹ́ orílẹ̀-èdè tí ó lu àlùyọ púpọ̀.
Sadly, however,
Lọ́nà tó bani nínú jẹ́,
it was a time when true worship of God had been replaced with idolatry.
Ó jẹ́ àkókò tí ìjọsìn sí Ọlọ́run tó jẹ́ òtítọ́ tí a yí padà sí jíjọ́sìn sí àwọn òrìṣà.
It was a time of immorality, greed, Materialism, injustice, spiritual complacency, and self-reliance.
Ó jẹ́ àkókò ìwà ìríra, àìṣòtítọ́ àti àwíwo ohun ti ayé yìí, ọrọ̀ ti ayé yìí tàbí ohun ìní ti ayé yìí.
I will take it again.
Mo tún máa tún sọ lẹ́ẹ̀kan sí.
Because as it happened in the northern kingdom of Israel,
Gẹ́gẹ́ bí ó ti ṣẹlẹ̀ ní apá àríwá ìjọba ilẹ̀ Ísírẹ́lì,
the thing is playing out in our country, Nigeria.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló tún farahàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
As I said, Amos ministered as a prophet to Israel at the nation's apex of prosperity and political power.
Gẹ́gẹ́ bí mo ti wí, Ámósì ṣiṣẹ́ ìránṣẹ́ ìsọtẹ́lẹ̀ rẹ̀ nígbà ìjọba àwọn olóṣèlú tó ní agbára àti ní ọrọ̀.
Today, we call ourselves, that is Nigeria, as the giant of Africa.
Gẹ́gẹ́ bí lónìí tí a máa ń pera wa ní orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tí ó ní agbára jùlọ.
This was a time when the worship of God had been replaced with idolatry.
Lọ́nà tó bá ní nínú jẹ́ jùlọ, ó jẹ́ àkókò tí a yí ìjọsìn sí Ọlọ́run padà sí ti àwọn òrìṣà.
A time of immorality,
Àkókò ihun ìríra,
greed,
àdánìkànjọpọ́n,
materialism,
wíwo ohun ìní ti ayé yìí, àìṣòdodo,
injustice, spiritual complacency,
àwọn ìwà ẹ̀mí ti ẹ̀mí tí ò bá ti Ọlọ́run mu,
and self-reliance.
àti ìmọ̀ ara ẹni,
You
ká máa gbé ara lé ẹni.
And you will agree with me
Ẹ ó sì gbà pẹ̀lú mi pé
all these things are also happening in Nigeria today.
gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti òní.
And Amos,
Ámọ́sì, wòlíì Ámọ́sì yìí,
Prophet Amos, a very fearless and honest shepherd from the south, confronted them with their sin and warned them of the impending judgment.
Ìránṣẹ́ tí ó bẹ̀rù Ọlọ́run ṣùgbọ́n tí kò bẹ̀rù láti sọ iṣẹ́ ìránṣẹ́ àbí ìsọtẹ́lẹ̀ rẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì.
He was very fearless
Ó jẹ́ ẹni tí kò bẹ̀rù,
and uncompromising prophet of God.
ẹni tí kò sì gbọ̀jẹ̀gẹ́ láti ṣiṣẹ́ ti ọ̀rọ̀ Ọlọ́run.
And he prophesied about the impending judgment to the nation of Israel.
Ẹni tí ó sọ tẹ́lẹ̀ nípa ti ìdájọ́ tí ó ń bọ̀ lórí orílẹ̀-èdè Ísírẹ́lì.
For instance, in Amos chapters 1 and 2,
Fún àpẹẹrẹ, Ámọ́sì orí kìíní àti ìkejì.
Amos chapters 1 and 2,
Ámọ́sì orí kìíní àti orí ìkejì.
Amos prophesied of God's judgment on Israel's seven neighboring nations.
Ámọ́sì sọ tẹ́lẹ̀ ìdájọ́ Ọlọ́run lórí àwọn orílẹ̀-èdè tó yí ilẹ̀ Ísírẹ́lì ká bíi méje.
Before he gave judgment or before he prophesied about the nation of Israel,
Kó tó di pé ó sọ tẹ́lẹ̀ nípa ti orílẹ̀-èdè Ísírẹ́lì,
he first of all gave God judgment concerning the neighboring nations.
ó kọ́kọ́ fi hàn ìdájọ́ Ọlọ́run lórí àwọn orílẹ̀-èdè tí ó yí Ísírẹ́lì ká.
Before he now mentioned that of Israel.
Kí ó tó di wípé ó dárúkọ ti Ísírẹ́lì.
These seven nations were Damascus,
Àwọn orílẹ̀-èdè méje yìí ní Damasku, Gaza, Tiro, Ídómù, Amónì, Moabu àti Juda.
Gaza, Tyrus, Edom, Ammon, Moab, and Judah. In this message, however,
Nínú iṣẹ́ ìránṣẹ́ yìí,
we shall only discuss the transgression of Israel and God's judgment on them.
A ó jíròrò lórí àìṣedédé ìrékọjá Ísírẹ́lì àti ìdájọ́ Ọlọ́run lórí wọn.
But if you want to know all the sins of these seven nations that I've mentioned,
Tí o bá wá fẹ́ mọ àwọn ẹ̀ṣẹ̀ tí àwọn orílẹ̀-èdè méje yìí tí mo dárúkọ yìí,
and the judgment God has planned for them, we read Amos chapters 1 and 2.
àti ìdájọ́ tí Ọlọ́run ní fún wọn, a ó ka Ámósì orí kìíní àti orí ìkejì.
Therefore, let us quickly go to the transgression of Israel.
Nítorí náà, ẹ jẹ́ kí a ta lọ tààrà sí àwọn ìrékọjá Ísírẹ́lì.
And the purpose of this is that if any of us are committing any of these sins, we should repent so that the judgment of God will Will not fall on any of us in Jesus' name.
Pàtàkì èyí ni wípé bí a bá rí ẹnikẹ́ni tó ń dá irúfẹ́ àwọn ẹ̀ṣẹ̀ yìí, kí ó lè ronú padà kí ìdájọ́ Ọlọ́run kí ó má bàa wá sórí rẹ̀ lórúkọ Jésù.
Transgression number one,
Ìrékọjá ìkíní.
Cruelty to the poor.
Wúhùwà ìkà sí àwọn aláìní.
That is mistreating the poor.
Ìyẹn ni wípé ṣíṣe títọ́ àwọn aláìní lọ́nà tí ò tọ́.
Mistreating the poor.
Ní jíjẹ àwọn aláìní níyà.
Amos chapter 2, verse 6 says,
Ámósì orí ìkejì ẹsẹ̀ ìkẹfà àti ìkeje wípé.
Amos chapter 2, verse 6.
Ámósì orí kejì ẹsẹ̀ ìkẹfà.
Thus said the Lord, for three transgression of Israel, and for four, I will not turn away the punishment thereof, because they sold the righteous for silver and the poor for a pair of shoes.
Báyìí ni Olúwa wí, nítorí ìrékọjá mẹ́ta ti Ísírẹ́lì àti nítorí mẹ́rin, èmi kì yóò yí ìyà rẹ̀ kúrò, nítorí wọ́n ta olódodo fún fàdákà àti tálákà fún bàtà ẹsẹ̀ méjèèjì.
They sold the poor as slaves,
Wọ́n ta àwọn tálákà bí ẹrú.
And God was not happy about this.
Bẹ́ẹ̀ ni inú Ọlọ́run kò dùn sí èyí.
Number two, immorality in Israel.
Ìkejì, Ìwà ìríra ní ilẹ̀ Ísírẹ́lì.
Living immorally.
Gbígbé ìgbé ayé ìríra, àgbèrè tàbí panṣágà.
Bible says, father and son slept with the same woman.
Bíbélì wípé Bàbá àti ọmọ bá obìnrin kan ṣoṣo sùn.
What a tragedy.
Kí ló ohun ìbanínújẹ́ tàbí ohun ìyàlẹ́nu yìí?
Amos chapter 2, verse 7.
Ámọ́sì orí kejì ẹsẹ̀ ìkẹjà ẹsẹ̀ ìkeje.
Amos chapter 2, verse 7.
Ámọ́sì orí ìkeje ẹsẹ̀ ìkeje.
The Bible says,
Bíbélì wípé
that pant after the dust of the earth on the head of the poor, and turn aside the way of the meek, and a man and his father will go unto the same maid to profane my holy name.
Tí mí hẹ́lẹ́ sí erùpẹ̀ ilẹ̀ lé orí tálákà, tí ó sì yí ọ̀nà ọlọ́kàn tútù po, àti ọmọ àti bàbá rẹ̀ ń wọlé tọ̀ wúńdíá kan láti bà orúkọ mímọ́ mi jẹ́.
It is so sad to tell us publicly
Ó jẹ́ ohun tó bà nínú jẹ́ láti sọ fún wa
that we have heard and we have read even a minister of God sleeping with a mother and also with her daughter.
Tí a gbọ́ èyí tí a sì rí wípé ìránṣẹ́ Ọlọ́run alààyè ó ń pẹ̀lú ọmọ ń bá ìyá sùn.
We have read just this year a father and a son sleeping with a stepdaughter.
A sì
That was even recent. A father and a son sleeping with a stepdaughter.
A sì tún rí i kà tí rí gbọ́ ní ọdún yìí láìpẹ́ yìí níbi tí bàbá àti ọmọ tí wọ́n ti ń bá ọmọ tí wọ́n ti ń bá obìnrin aya bàbá kejì sùn. Aya kejì.
Number three,
Ìkẹta,
they were corrupting the worship of God. They profaned God's holy name.
Wọ́n ń ba ìsìn Ọlọ́run jẹ́, bẹ́ẹ̀ sì ni orúkọ mímọ́ Ọlọ́run.
Bible says they drank wine in the house of their God. That is where they were worshiping idols.
Bíbélì wípé wọ́n mu ọtí wáìnì nínú ilé àwọn ọlọ́run wọn, ìyẹn ní wípé wọ́n ń jọ́sìn, wọ́n ń ṣe ìjọsìn sí àwọn òrìṣà.
This is found in Amos chapter 2, verse 8.
Èyí lè a rí kà láti inú ìwé Ámọ́sì orí kejì ẹsẹ̀ ìkẹjọ.
Therefore, children of God, especially women,
Nítorí náà, ẹ̀yin ọmọ Ọlọ́run, pàápàá jùlọ ẹ̀yin màmá,
please don't worship idols and don't drink wine in the house of idols.
Ẹ jọ̀wọ́, ẹ má ṣe jọ́sìn sí àwọn òrìṣà tàbí mu ọtí wáìnì nínú ilé òrìṣà.
Number five
Ìkarùn-ún.
is number five transgression.
Ìyẹn ní ìrékọjá karùn-ún.
Bible says they hated the truth.
Bíbélì wípé wọ́n kórìíra òtítọ́.
They hated honest judges and people who told the truth.
Wọ́n kórìíra àwọn tó ń ṣe òtítọ́ àti àwọn tó ń sọ òtítọ́.
Even though it is in Amos chapter 5, verse 10,
Bí ó tilẹ̀ wà nínú ìwé Ámósì orí 5 ẹsẹ̀ 10.
But I would like us to read Isaiah chapter 59, verses 14 and 15.
Ṣùgbọ́n mo máa fẹ́ ká ka ìwé wòlíì Àìsáyà orí 59 ẹsẹ̀ 14 àti 15.
Because that is a sorry case.
Ó jẹ́ ọ̀ràn tí ó bani nínú jẹ́.
First day I read it in the Bible, I was shocked and I was not happy.
Ní ọjọ́ àkọ́kọ́ tí mo rí èyí kà nínú Bíbélì, ó bà mí lẹ́rù, inú mi kò sì dùn.
I was even shocked that such a thing could be in the scripture.
Ó sì ti jọ ń ya lẹ́nu wípé irú nǹkan wọ̀nyí lè wà nínú ọ̀rọ̀ mímọ́.
And unfortunately, it is now playing out even among the Christians.
Ó sì tún jẹ́ ohun ìbànújẹ́ jùlọ wípé à ń rí irú èyí láàárín àwọn ọmọlẹ́yìn Kristi.
Let me read it here.
Ẹ jẹ́ kí n kà á láti ibí yìí.
Isaiah chapter 59,
Wòlíì Àìsáyà orí 59
verses 14 and 15.
ẹsẹ̀ 14 àti 15.
If you have not underlined it in your Bible,
Bí o ò bá tí ì fàlà sí i nínú Bíbélì rẹ, jọ̀wọ́ fàlà sí ẹsẹ̀ yìí
underline it and even star it.
kí o sì fi àmì ìràwọ̀ sí i láti fi hàn.
Bible says, "And judgment is turned away backward, and justice stand afar off.
Bíbélì wípé,
For truth is falling in the street, and equity cannot enter." What a tragedy. When truth will fall in the street, when truth will fall in the house of God, if truth should fall in a society, if truth should fall in a country, even in the court, if truth should fall and judgment cannot enter, or justice cannot enter, what a tragedy of a nation.
Ó wo ló ṣe bani níjẹ́ nígbà tí a rí kà pé a dá ìdájọ́ padà, ẹ̀tọ́ sì dúró lókèrè réré, òtítọ́ ń ṣubú ní ìgboro, àìṣègbè kò lè wọ ilé. Ó jẹ́ ohun ìbànújẹ́ jùlọ nígbà tí òtítọ́ bá ń ṣubú ní ìgboro, tí òtítọ́ bá ń ṣubú ní àwùjọ ọmọ Ọlọ́run, tí òtítọ́ bá ń ṣubú ní orílẹ̀-èdè, tí òtítọ́ bá tún wá ń ṣubú ní ilé ẹjọ́, tí ìdájọ́ òtítọ́ kò ráàyè mọ́.
Now, let us see the faith of the honest people in verse 15.
Ẹ jẹ́ kí a wá wo èrè àwọn olótìtọ́ ènìyàn nínú ẹsẹ̀ ìkarùndín.
Their faith,
Ìgbàgbọ́,
their problem,
okay, ìṣòro tí wọ́n ń rí.
warning, Bible says, "Yea, truth faileth, and he that departed from evil make himself a prey.
Bíbélì wípé,
And the Lord saw it, and it displeased him that there was no more judgment."
Òtítọ́ kò sí, ẹni tí ó sì kúrò nínú ibi ó sọ ara rẹ̀ di ìjẹ, Olúwa sì rí i, ó sì burú lójú rẹ̀ tí ìdájọ́ kò sí.
Can you believe if I should tell you that wherever you are trying to be honest, wherever you are trying to tell the truth, some people will even hate you?
Ǹjẹ́ ẹ lè gbàgbọ́ tí mo bá sọ èyí fún yín wípé níbi tí o bá ti ń tiraka láti sọ òtítọ́ tàbí sọ ohun òtítọ́, àwọn ènìyàn yóò kórìíra rẹ?
But as children of God
Gbọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run
that is ready to seek the Lord,
tí ó ṣetán láti wá Olúwa,
this Christ is truth,
ẹ jọ̀wọ́, òtítọ́ ni Kristi,
and stand in the truth.
kí o sì dúró nínú òtítọ́.
And God will fight your battle, He will fight for you.
Ọlọ́run yóò sì jà fún ọ, yóò ja ogun rẹ.
Number 6, The Bible says they oppress the poor and rob him of his possessions or goods.
Ìkẹfà. Bíbélì wípé wọ́n tẹ àwọn aláìní mọ́lẹ̀, wọ́n jẹ gàba, bẹ́ẹ̀ ni wọ́n sì ń jà wọ́n lólè àwọn ohun ìní wọn.
Amos chapter 5, verse 11.
Ámósì orí 5 ẹsẹ̀ 11.
And number 7 says,
Àti ẹsẹ̀
Number 7 says,
òkè ìkeje wípé,
they engage in bribery and corruption, and injustice was rampant.
Wọ́n lọ́wọ́ nínú àbẹ̀tẹ́lẹ̀ àti ìbàjẹ́ pẹ̀lú àìṣòdodo tí ó wọ́pọ̀.
It is in Africa. Let me say in Africa. Don't let me say in Nigeria.
Ẹ jẹ́ kí n sọ wípé ní Áfíríkà, kí n má ní orílẹ̀-èdè Nàìjíríà.
It is in Africa
Ní Áfíríkà
and some particular African countries
àti àwọn Orílẹ̀-èdè kan ní ilẹ̀ Áfíríkà
that even a pen robber
tó fi jẹ́ wípé olè tó jí kálámù
Kò jí kálámù, you should know the meaning of pen robber.
Olè ayíwèé
Politicians, the politicians, the civil servants that have embezzled money, embezzled millions of billions of naira, when they are accused, they will now run to the court and say that they should not be probed.
Nígbà tí a bá wá rí àwọn olóṣèlú tàbí alágbára tàbí àwọn tó ní ọlá, nígbà tí wọ́n bá hùwà ìbàjẹ́ tí wọ́n yí ìwé, nígbà lẹ́yìn èyí tán bá sá lọ sí ilé ẹjọ́, wọ́n ó ti dúró lòdì sí wọn wípé kí wọ́n má kò ṣe kán má ṣe dá wọn lé ẹjọ́ tàbí ilé ẹ̀bi kan.
And unfortunately, some of these cases may drag for 15, 20, or 30 years.
Ó sì jẹ́ ohun ìbànújẹ́ jùlọ wípé irúfẹ́ àwọn ọ̀ràn yìí, wọ́n lè máa fà á fún ọdún 15 àti 20 ọdún pẹ̀lú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jùlọ.
Another transgression, because of our time, is they worship idols and not a living God.
Ìrékọjá mìíràn nítorí àkókò wa ni wípé wọ́n ń jọ́sìn sí àwọn òrìṣà, kì í ṣe Ọlọ́run alààyè.
And in Exodus chapter 20, verse 3, the Bible, God Himself said, "Thou shalt have no other God before me."
Gẹ́gẹ́ bí ìwé Ẹ́kísódù orí 20 ti wí, Ọlọ́run fúnra rẹ̀ sọ wípé kí ó má ṣe ní Ọlọ́run mìíràn lẹ́yìn mi.
All these transgressions and many that we have not mentioned were the transgressions of Israel.
Àwọn ìrékọjá yìí àti àwọn mìíràn tí ó pọ̀ tí a kò dárúkọ, ó jẹ́ àwọn ìrékọjá Ísírẹ́lì.
And because of this sin,
Nítorí ẹ̀ṣẹ̀ yìí,
God now pronounced judgment on Israel.
Ọlọ́run wá kéde ìdájọ́ lórí Ísírẹ́lì.
He said, their enemies will defeat them in battle.
Ó wí pé àwọn ọ̀tá wọn yóò ṣẹ́gun wọn ní ojú ogun.
They will flee before their enemies.
Bẹ́ẹ̀ ni wọ́n ó sì sá níwájú àwọn ọ̀tá wọn.
Not only that, they will fall and never rise again.
Kì í ṣe ìyẹn nìkan, wọn ó ṣubú, wọn kì yóò sì lè dìde mọ́.
God said they will go into captivity.
Ọlọ́run sọ fún wọn wípé wọn ó lọ sí ìgbèkùn.
However, because God is merciful,
Bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run jẹ́ aláàánú,
He now gave them a divine invitation.
ó wá fún wọn ní ìpè àtọ̀run wá.
There was a call to repentance.
Ìpè sí ìrònúpìwàdà.
As there is a divine invitation for every one of us today.
Bẹ́ẹ̀ bí ó ti jẹ́ ìpè láti ọ̀run wá fún ẹnì kọ̀ọ̀kan wa lónìí.
As He is calling every one of us to repentance today.
Àti bí ẹ̀mí ti ń pe gbogbo wa sí ìrònúpìwàdà lónìí.
As I've just said, God is merciful.
Gẹ́gẹ́ bí mo ti wí láìpẹ́, Ọlọ́run jẹ́ aláàánú.
He is gracious.
Ó sì jẹ́ olóore.
He is long suffering.
Ẹni tó ní ìpamọ́ra.
Abundant in goodness and truth.
Ẹni tó pọ̀ ní oore àti ní òtítọ́.
Mercy is for thousands.
Tí ó sì ń pa àánú mọ́ fún ẹgbẹ̀rún ọdún.
Iniquity and transgressions and sin.
Ẹni tí ó sì ń dáríjì àìṣedédé àti ìrékọjá àti ẹ̀ṣẹ̀.
Therefore called the nation of Israel to repentance.
Nítorí náà ló ṣe pé orílẹ̀-èdè Ísírẹ́lì sí ìrònúpìwàdà.
So that all the judgment he had pronounced will not come to pass in their lives.
Kí ìdájọ́ èyí tí ó ti kéde rẹ̀ sí orí wọn kí ó má bàa wá sí ìmúṣẹ.
And what was that invitation?
Kí làwọn ìpè yìí?
This invitation was,
Ìpè yìí ni,
"Seek the Lord and you shall live."
wá Olúwa, ìwọ yóò sì yè.
In other words, seek me and you shall live.
Ní ọ̀nà mìíràn ẹ̀wẹ̀, ẹ wá mi, ẹ̀yin ó sì yè.
Turn to the Lord and refuse.
Ẹ
Turn to the Lord and live.
yí padà sí Olúwa kí o sì yè.
Do my will and I will pardon you.
Ṣe ìfẹ́ mi, èmi yóò sì foríjì ọ́.
But refuse to turn and you will perish.
Ṣùgbọ́n ní kíkọ̀ rẹ, ìwọ yóò parun.
But I pray, may you not perish in Jesus' name.
Mo gbàdúrà wípé a kì yóò parun ní orúkọ Jésù.
The question now is,
Ìbéèrè ni wípé,
seek ye me, seek the Lord and live.
wá Olúwa, ìwọ yóò sì yè.
What does it mean to seek the Lord?
Kí ni ohun tó túmọ̀ sí láti wá Olúwa?
It means a lot of things.
Ó túmọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ohun.
But I'm going to be very brief on this.
Ṣùgbọ́n mo máa sọ lọ́nà tó kúrú jùlọ.
As we have it in the program,
Gẹ́gẹ́ bí a ti ní nínú ìwé ètò tó wà lọ́wọ́ wa.
Seek the Lord is to turn to God.
Ní wíwá Olúwa túmọ̀ sí yíyí padà sí Ọlọ́run.
It means to return to Him.
Ìyẹn ni pé pípadà sí ọ̀dọ̀ Ọlọ́run.
It means to manifest love.
Ìyẹn ni láti fi ìfẹ́ hàn.
It means let justice run.
Ìyẹn ni pé jẹ́ kí òdodo kí ó lékè.
As we found it in the book of Hosea chapter 12 verse 6.
Gẹ́gẹ́ bí a ti rí i kà nínú ìwé Hósíà orí 12 ẹsẹ̀ 6.
Joel chapter 2 verses 12 to 14.
Jòẹ́lì orí 2 ẹsẹ̀ 12 àti títí dé 14.
Number two, to seek the Lord also means
Ìkejì, wíwá Olúwa túmọ̀ sí pé
it means to keep waiting on Him continually.
Ìyẹn ni wípé kí a máa dúró dè é ní gbogbo ìgbà.
Wait on Him all the day.
Dídúró dè é ní gbogbo ọjọ́.
This is also found in Hosea chapter 12 verse 6.
Èyí la sì tún lè rí kà nínú ìwé Hósíà orí 12 ẹsẹ̀ 6.
I would like us to read Psalm 25 and 5.
Ṣùgbọ́n mo máa fẹ́ kí a ka orin Dáfídì orin 35 ẹsẹ̀ 5.
We should also read Psalm 27 verse 14.
Àti ìwé orin Dáfídì orin 37 ẹsẹ̀ 14.
Psalm 25 verse 5.
Ìwé orin Dáfídì orin 35 ẹsẹ̀ 5.
Psalm 25 verse 5.
Lead me in thy truth and teach me, for thou art the God of my salvation. On thee do I wait all the day.
On thee, that is on you, do I wait all the day.
Ìyẹn ni wípé
You should wait on the Lord all the day.
ìwọ ni mo dúró tì lé ọjọ́ gbogbo ayé mi, ni pé kí a dúró ti Ọlọ́run ní gbogbo ọjọ́ wa.
Let us wait on the Lord all the day.
Ẹ jẹ́ kí a dúró ti Ọlọ́run ní gbogbo ọjọ́.
Number three, it is to return to the Lord and obey his voice.
Ìkẹta, Ó ti túmọ̀ sí wípé kí a yí padà, kí a padà sí ọ̀dọ̀ Olúwa, kí a sì gbọ́ ohùn rẹ̀.
This is also found in Amos chapter 4 verse 6
A sì rí èyí kà nínú ìwé Ámósì orí 4 ẹsẹ̀ 6.
And Amos chapter 4 verse 6,
Ámósì orí 4 ẹsẹ̀ 6,
verse 8 and 9.
ẹsẹ̀ 8 àti 9.
And Deuteronomy chapter 30 verse 2.
Àti Deuteronomy orí 30 ẹsẹ̀ 2.
To seek the Lord is to turn away from our sin.
Wíwá Olúwa tún túmọ̀ sí wípé kí a yí padà kúrò lé ẹ̀ṣẹ̀, kúrò ní ọ̀nà ẹ̀ṣẹ̀ wa.
Repent. It is to repent from our sins and say no to sin.
Àti wípé ríronú pìwàdà kúrò lé àwọn ẹ̀ṣẹ̀ wa, kí a sì wípé rárá sí àwọn ẹ̀ṣẹ̀ wa.
It is to persistently seek his face in prayer.
Òun ni wípé kí a túbọ̀ máa wá ojú rẹ̀ nínú àdúrà.
It is to persistently seek his face in prayer.
Ní títẹramọ́ wá ojú rẹ̀ nínú àdúrà.
And it is to observe what Christ said about prayer and the golden rule.
Àti kíkíyèsí àwọn tí Kristi Olúwa sọ nípa ti àdúrà àti àwọn ìlànà tó yẹ.
In Matthew chapter 7, verses 7 and 8.
Nínú ìwé ìrere tí a ti ọwọ́ Matthew kọ sílẹ̀, orí 7 ẹsẹ̀ 7 àti 8.
Matthew chapter 7, verses 7 and 8.
Matthew orí 7 ẹsẹ̀ 7 àti 8.
Christ himself said,
Kristi fúnra rẹ̀ wípé,
"Ask and it shall be given you.
Béèrè, a ó sì fi fún ọ.
Seek and you shall find.
Wá kiri, ìwọ yóò sì rí.
Knock and it shall be opened unto you."
Kànkàn, a ó sì ṣí sílẹ̀ fún ọ.
Number six, it involves worshiping the true God.
Ìkẹfà, Èyí ní ṣe nípa síjọ́sìn sí Ọlọ́run òtítọ́
and taking away the altar of the strange God.
Àti mímú kúrò àwọn pẹpẹ ọlọ́run àjèjì.
Therefore, children of God,
Nítorí náà, ẹ̀yin ọmọ Ọlọ́run,
the word of God says, "Seek the Lord and you shall live."
ọ̀rọ̀ Olúwa wípé ẹ wá Olúwa, ẹ̀yin ó sì yè.
In this life,
Ní ayé yìí,
seeking the Lord daily is essential to receiving his grace and mercy.
Wíwá Olúwa ní gbogbo ìgbà ó jẹ́ oore ọ̀fẹ́ tí à ń gbà.
Do you want to receive the grace and mercy of God daily?
Ǹjẹ́ ìwọ fẹ́ oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ ní gbogbo ìgbà bí?
Therefore, you should be seeking the Lord daily.
Nítorí náà, o gbọ́dọ̀ máa wá Olúwa ní gbogbo ìgbà.
And you should be alarmed.
Bẹ́ẹ̀ sì ni kí o wà ní ìmúralẹ̀.
You should be alarmed. You should be troubled if you find yourself neglecting prayer and meditation on God's word.
Bẹ́ẹ̀ ni kí o ní ìròbìnújẹ́ wípé nígbà tí o bá kọ Àdúrà tàbí wíwá kíka ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀.
Nowadays, many people find it difficult to come for morning and evening services.
Lónìí yìí, ọ̀pọ̀ ènìyàn, ó di ohun ìdẹkùn fún wọn ní wíwá sílé Ọlọ́run tàbí ní àdúrà àárọ̀.
Bible studies, they won't come.
Nínú iṣẹ́ ìsìn ti jíjíròrò lórí ọ̀rọ̀ Ọlọ́run.
Wednesday prayer meeting, they won't come.
Àdúrà ti ọjọ́ Wednesday, wọn ò ní wá.
Vigil, they won't attend.
Ìṣọ́ òru, wọn ò ní yọjú.
I was asking one of my colleagues, a pastor recently, "You have not been conducting morning and evening services."
Mò ń bẹ
His answer was, "Wọn kì í wá." That is, they don't come.
Mo béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi kan tí ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nínú ọgbà àjàrà wípé ó kì í ṣe iṣẹ́ ìsìn ti òwúrọ̀ àti alẹ́. Ìdáhùn ni wípé wọn kì í wá, they don't come.
Therefore, children of God,
Nítorí náà, ẹ̀yin ọmọ Ọlọ́run,
you should not be comfortable
má ṣe jẹ́ kí ara kó rọ̀ ọ́
if you find yourself neglecting prayer and meditation on the word of God.
nígbà tó bá rí ara rẹ láìka ọ̀rọ̀ Ọlọ́run sí ní kíkà àti àdúrà gbígbà.
Therefore, note the following.
Nítorí náà, ẹ kíyèsí àwọn nǹkan wọ̀nyí.
Note the following.
Ẹ kíyèsí àwọn nǹkan wọ̀nyí.
There is one sure remedy for a world that is sick and die in sin. Seek God and live.
Ọ̀nà àbáyọ àtúnṣe yìí tí ó dájú tí ó yè kooro wà nínú wíwá Olúwa kí o sì yè.
There is one sure remedy for a world, for a nation that is sick and dying in sin.
Ọ̀nà àtúnṣe kan èyí tí ó dáni lójú fún ayé tàbí orílẹ̀-èdè èyí tí ó ń kú lọ nínú ẹ̀ṣẹ̀.
That solution is seek God and live.
Ọ̀nà àbáyọ náà sì ni wípé wá Olúwa kí o sì yè.
Number two, sin seeks to destroy.
Èkejì, Ẹ̀ṣẹ̀ ó máa ń ba ní nǹkan jẹ́ tàbí panirun.
Sin seeks to destroy human being.
Ẹ̀ṣẹ̀ máa ń wá láti ba ènìyàn jẹ́.
Sin seeks to destroy man.
Ẹ̀ṣẹ̀ máa ń wá láti ba tàbí láti pa ènìyàn run.
But hope is found in seeking God.
Ṣùgbọ́n ìrètí la rí nínú wíwá Ọlọ́run.
In times of difficulties,
Ní àkókò ìṣòro,
in times of challenges,
ní àkókò ìpèníjà,
in times of problems of this world,
ní àkókò ìlàkọjá tàbí ìṣòro ayé yìí,
seek God and God will plead your cause.
Wá Ọlọ́run, Ọlọ́run yóò sì gbé ìjà rẹ jà.
In personal discomfort and struggle, seek God.
Nígbà tí ara rẹ kò bá lélẹ̀ tàbí o ní ìbànújẹ́ ọkàn, wá Olúwa.
When others are struggling,
Nígbà tí àwọn mìíràn bá ń tiraka,
encourage them to seek God.
gbà wọ́n níyànjú láti wá Ọlọ́run.
And don't ever be like the wife of Job.
Bẹ́ẹ̀
When her husband was having challenges, told him, "Curse God and die." That was not a reasonable statement.
Má ṣe dàbí aya Jóòbù nígbà tí Jóòbù ọkọ rẹ̀ ní ìlàkọjá tí ó lágbára, tí ó sì wí fún un wípé ìwọ ìbá fi Ọlọ́run ré kí o sì kú.
In conclusion,
Ní ìparí,
do you want the times of refreshing from the Lord?
Ǹjẹ́ ìwọ ń wá ìgbà dídára tàbí àkókò tuntun láti ọ̀dọ̀ Ọlọ́run wá bí?
Àkókò ìtura.
Àkókò ìtura láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Do you want the times of refreshing from the Lord?
Ǹjẹ́ ìwọ ń wá àkókò ìtura láti ọ̀dọ̀ Ọlọ́run bí?
If the answer is yes,
Bí ìdáhùn rẹ bá jẹ́ bẹ́ẹ̀ ni,
seek the Lord.
nítorí náà wá Olúwa.
Peter said in Acts of the Apostles chapter 2 verse 19.
Pétérù wípé nínú Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 19.
Acts of the Apostles chapter 2 verse 19.
Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 19.
He said, "Repent ye therefore and be converted, that your sins may be blotted out, when the times of refreshing shall come from the presence of the Lord."
Ó wípé,
Seek the Lord and ye shall live. The grace to seek the Lord and live. May the Almighty God grant it to every one of us in Jesus' name.
Ẹ wá Olúwa kí ẹ̀yin kí ó sì yè. Oore
Invisible, the only wise God, who in his love and his mercy has come to visit his people at this time. In about 3,000 years ago, and the word been written, and we can find it relevant to our contemporary world. And we can see all that happened those days, the experience we are going through at this time. Lord, we thank you for this wonderful revelation. Thank you, O Lord, for your love, at which if we can adhere to all of this that you have laid before us for these 3 days, to seek and to seek you alone. You are there as you are there in those days for your people. So you are to us today. Be magnified, O Lord, forever in the name of Jesus Christ. And we thank you for your servant that you have inspired to really tread down the word to our understanding. We appreciate you, Lord, for all of these too, and for your spirit in us to gain understanding from all of this that we have heard this evening. To this, O Lord, we pray that you will allow your divine invitation and this call to repentance, that you grant us the understanding and the grace to repent, so that as we seek you from now, the good experience of those that truly seek you will be our portion. Allow this to happen from tonight, O Lord, in the name of Jesus Christ. Thank you, blessed Lord. As we are expecting you, even more of what you have for us in this gathering for these 3 days, may your name alone be glorified. We pray for your servant that you have used, that the understanding as you are giving it to us, and that all of us as we gain the heart to repent, knowing fully well in what way we have erred, and the grace to repent. As we do this, Lord, we pray that our life and situation will not remain the same in the name of Jesus. That through us and to the nation, there shall be transformation in the name of Jesus. Thank you, blessed Lord, that here on earth we not do in vain, and eternal glory we shall be our portion. We pray through Jesus Christ our Lord. Amen.
We bless you, O Lord Almighty, for this grace and privilege to be alive to witness this year's convention. May your name be glorified in Jesus' name. As we are living here, we are not living in thy presence. We want thy abiding presence, the Holy Spirit, to continue with us, even to our families, in our homes. That when we gather again tomorrow, another day on this convention, we can continue to see thy glory. Let everyone be blessed in this convention. And every ministration will bring grace, will bring power, will manifest the power of God here. And everyone shall be satisfied. And this area shall be noted for the great move of God in this particular convention. God will go with you. God will make his countenance to shine upon you and bless you indeed. Now may the grace of Lord Jesus Christ, the love of God, the sweet fellowship of the Holy Ghost abide with us now and forevermore. Amen. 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 In the name of Jesus Christ. Amen. Go to 7 times. Glory of thy name and deliver us. Help us, O God of our salvation, for the glory of thy name and deliver us. Help us, O God of our salvation, for the glory of thy name and deliver us. Help us, O God of our salvation, for the glory of thy name and deliver us. Help us, O God of our salvation, for the glory of thy name and deliver us. Help us, O God of our salvation, for the glory of thy name. And Help us, O God of our salvation, for the glory of thy name, and deliver us. Amen. Hallelujah. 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 Loudest. Hallelujah.